Ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjíire bí? Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín? Oníbàárà. Ọlọ́run ò ní jẹ́ á oníbàárà o. Ọlọ́run ò ní jẹ́ ká tọrọ jẹ o. A ní tọrọ jẹ, a ní tọrọ mu lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa pèsè fún everybody lágbára Ọlọ́run. Ẹ̀yin tèmi, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Èwo ni mo mú wá fún yín lónìí? Oníbàárà làpàkọ́lé. Ibo lẹ máa ti wá rí oníbàárà wò? Orí Àpáta TV ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà lọ wo oníbàárà yìí kẹ́ ẹ tẹ̀lé ẹ̀kọ́ méjì mẹ́ta, kẹ́ ẹ ṣà níbẹ̀, kẹ́ ẹ fi kọ́ ní ká fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n kí tiwa náà lè dà. Ẹ̀yin tèmi, you will love this movie. Movie yìí no wà very very interesting. Oníbàárà làpàkọ́lé ẹ. Orí Àpáta TV lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Àwọn wo ló wá kópa nínú oníbàárà? Ibẹ̀ la ti rí Habeeb Alàgbé àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, we love this movie. Ẹ̀yin tèmi, ẹ tètè lọ, ẹ ta àṣàkẹ́ lọ wo oníbàárà lórí Àpáta TV. Ẹ̀yin náà ẹ tètè lọ bá wa wò ó. Ẹ kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta ṣá ń bẹ. Ẹ ti mọ̀ pé Ìrèmídé a ò kí ń mẹ́ṣà wá síbí. Eré tó yẹ pé ó máa kọ́yàn lọ́gbọ́n ni. Èmi ò kí ń mú eré, mi kì í gbé movie tẹ́ pé àní rí ẹ̀kọ́ kankan kọ́ níbẹ̀, no. Èmi máa gbé eré àgbéléwò tó yẹ pé a máa rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Like a máa rí nǹkan fi kọ́, a máa rí nǹkan kọ́ níbẹ̀ ṣá. Like a máa rí ọgbọ́n kankan níbẹ̀, ṣe get, ẹ̀yin tèmi. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo ta ṣàkẹ́ lọ wo oníbàárà lórí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní full. Ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ń wo fídíò mi àbí alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ń bá fídíò mi pàdé, ẹ jọ̀ọ́, ẹ nítorí Ọlọ́run, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi, because that subscription máa ó níbi tó ń lọ gan ni. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ ti mówó, tẹ́ ti fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ti mọ next now. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀yin tí Rèmídé Alárìíyá, ẹ ti mọ ibi tí mò ń lọ pé ẹ ti mọ slogan wa now, clock it. So guys, ó dàbọ̀, ire o, àá tún pàdé o.